Ẹ̀yin ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ voice mi. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi Hajia On Point by Two ṣe wà. A kú ọdún, a kú ìyèdún, a ṣe tọdún yìí láyọ̀ àtàlàáfíà, a ṣe tẹ̀mí. Bó tiẹ̀ jẹ́ pé eku ò ké bí eku, but a sì máa manage láti continue with life. Ẹ̀yin tèmi, mo ṣe fídíò kan níjọ́wọ́ tí mo sọ pé 90 minutes kẹ̀, pé gbogbo ọ̀nà ni màá máa wá pé kí ọkùnrin yẹn, that is ọkọ mi, olólùfẹ́ mi ọ̀wọ́n ni mò ń sọ o, pé kó wá kíákíá. Kí là ń dó tá ní kílẹ̀ mọ̀mọ́ 20 minutes. Ẹ̀yin tèmi, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn èèyàn ti jẹ oore ọ̀fẹ́ herbs mi dáadáa. Tẹ́ bá lọ wo comment lábẹ́ fídíò yẹn tí mo ṣe, ẹ rí i pé èèyàn kan fún mi ní review pé Hajia, òun lo herbs mi, òun mọ̀ pé yes, ó possible kí èèyàn ṣe 90 minutes. Báwo èèyàn ṣe máa fún mi ní review lóríṣiríṣi. But èmi personally, ọkọ ìdákọ́lẹ̀ yín gan-an, herbal practitioner, lọ́kọláya àti gbogbo dídí dọ̀dẹ̀. Like, that's the kind of person tẹ́mi ń jẹ́. Èmi fẹ́ kí ká ṣe kínní kíákíá, kọkùnrin sì wá ní àsìkò. Ó wá lè dijọ́ kejì o, kó ní yes, it's okay. Mo ní irú èèyàn tẹ́mi fẹ́ ni, tẹ́mi jẹ́ ni bẹ́ẹ̀ ṣe oníkálukú ó ní nǹkan tí wọ́n wá. Ẹ máa rá obìnrin mi tí wọ́n ní rárá o, 30 minutes, 40 minutes. Ẹ dákun, tá a bá ṣe ìbálòpọ̀ 15 minutes, 20 minutes, Alhamdulillahi rabbil alamin, Ọlọ́run tí already fàṣẹ sí. Mo wá ní ọ̀nà kan ni màá máa wá tí ọkùnrin yẹn ó fi tètè wá. Èèyàn kan wá pè mí, ó wá ní, "Hajia, irú ọ̀nà wo nìyẹn?" Ṣé mọ̀ pé ọkùnrin ló pè mí, ó wá fẹ́ kí èmi máa explain irú ọ̀nà fún un. Like, mi ò sábà gbádùn irú discussion bẹ́ẹ̀ yẹn. Mi ò sábà gbádùn ọ̀rọ̀ discussion bẹ́ẹ̀ yẹn. You understand? Ìwọ tó bá fẹ́ kí n teach ìyàwó ẹ, wàá sanwó 30 minutes o, 1 hour o, wàá sanwó ẹ̀ ní láì ṣe pé lásán. Because tí bá ń sọ, because ó dẹ̀ máa wá wà lórí voice note ni, it's going to be voice note. Ṣé mọ̀ pé possible kó lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì kí wọ́n rò pé bóyá wọn ò ní understand the level? But ìwọ tó bá ti sanwó ẹ̀, ó máa jẹ́ reminders fún ẹ pé, ah, mo dẹ̀ sanwó ṣé obìnrin yìí ni kó tó sọ, kó tó kọ́ ìyàwó mi. Mo lè kọ́ ìyàwó ẹ̀, but as ọkùnrin, apart from èyí tí mo bá ṣe lórí social media yìí, ṣó yé, lórí page mi yìí, especially this YouTube, alhamdulillahi, tẹ́ bá fi kọ́ ẹ̀kọ́. Àmọ́ pé on personally on WhatsApp, ah ah, o fẹ́ personal information that length, irú discussion tí mo fẹ́ ṣe ń sìn, ah ah, wàá sanwó ẹ̀ náà, wàá sanwó ẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ ni màá kọ́. Ṣó yé báyìí? Ó lè wá wà bẹ́ẹ̀ kó mọ́ gbọ́ o, bẹ́ẹ̀ màá fẹ́ sọ pé okay, obìnrin ni mò ń discuss pẹ̀lú. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ ti ń pọ̀. So ó ní kí ni àwọn nǹkan tí màá mọ̀ ṣe tí ọkùnrin yóò fi tètè wá. Ẹ mọ́ gbàgbé, a ti ṣe ní topic yìí rí. Ṣé ẹ rí nǹkan tí mo ṣe fún like maybe 4 minutes yẹn, it's a larger topic. Àwọn ọkùnrin míì lè ṣe 90 minutes, kì í ṣe pé ó wù wọ́n o, nítorí pé àlàáfíà ara ò sí ni o. Àwọn míì gan lè jẹ́ pé wọ́n ní àrùn ìtọ̀ ṣúgà. Àrùn ìtọ̀ ṣúgà yẹn gan ó ti ń ba nerves wọn jẹ́ tí wọn ò mọ̀. Àwọn míì lè ní problem naturally, like a problem of nervous system. So kò ní jẹ́ kí àtọ̀ yẹn mọ́ wá. Àwọn míì dẹ̀ ní wọ́n lè ní problem àwọn tubes. Àwọn míì lè ní problem prostate enlargement wọn yẹn. So yé yín, and so on and so forth lóríṣiríṣi. Ìwọ tó bá ti rí pé ò ń ṣe ìbálòpọ̀ for a longer period, gaskiya, tó dẹ̀ mọ̀ pé ò lo herbs o, tó mọ̀ pé ò lo herbs, tó mọ̀ pé ò lo anything o, gaskiya, tó bá ti ń di lemọ́lemọ́lemọ́, lọ check, there may be something wrong with you. There was one man tó sọ pé òun máa ń ṣe ìbálòpọ̀ 1 hour 45 minutes pẹ̀lú àwọn ìyàwó òun. Ó lóun lọ sí hospital, sọ pé kankan ò ṣe òun. Well, I don't know, maybe nǹkan kan ti wà táwọn ti gbé jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn ò mọ̀. Ṣó yé yín? So topic yìí ó large, but èyí tí mo bá wálé ní ẹ jẹ́ kí n sọ. Mo ti already gazette fídíò yìí sí adult. Ṣó yé yín? Mi wá ní sọ̀rọ̀ púpọ̀. Ṣó yé yín? Ṣé ẹ rí, tá a bá fẹ́ kí ọkùnrin kó tètè wá, logic kan wà tóbìnrin máa ń ṣe. Wọ́n bá ti lè mú òroǹbó, ẹnu òroǹbó tó rọra fi ra ibi abẹ́ yẹn, ó máa sáré pe àtọ̀ ni. Tóbìnrin bá fẹ́ ṣe ìbálòpọ̀, tó mú òroǹbó tó ti fi ra ojú òbò rẹ̀ dáadáa, tó fi ra dáadáa, tó rí pé yes, ó wà nínú ẹ̀, ó sọ̀kẹ̀, ó máa ń sáré pe àtọ̀ fún ọkùnrin tó ní problem. Ṣó yé yín? But tí obìnrin bá ń ṣe yẹn, tó ń fi lime sójú abẹ́ rẹ̀, ṣó yé yín? Ó máa tètè pa iṣẹ́ òbò yẹn gangan gangan. So it's not advisable. It's not advisable, but that is one of the logic tó lè jẹ́ kí ọkùnrin tètè wá tí ọkùnrin ò bá ní problem, tó ò bá dẹ̀ lo oògùn. Then secondly, on a normal ground, on ìbálòpọ̀ ground, èèyàn fẹ́ kí ọkùnrin tètè wá. Tó bá jẹ́ pé ringing tone kan ló ń bá bọ̀ tẹ́lẹ̀ tí ò make sense fún ọkùnrin yẹn, tó trigger ẹ̀, wàá change ringing tone yẹn. Tó bá ń sọ wípé hadha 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 tẹ́lẹ̀, tí hadha hadha yẹn ò mú, Mo ti sọ change language. Tó bá jẹ́ pé òyìnbó ló ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ń sọ hádà hádà tẹ́lẹ̀, sọ pé, "Yes, mò ń gbádùn ẹ, dó mi dáadáa, dó mi dáadáa." Wàá change ringing tone ẹ. Tí ringing tone yẹn ò bá lọ, change style. Tó bá jẹ́ pé missionary ni lẹ́ ń bá lọ tẹ́lẹ̀, tí kìíní yẹn ò catch ẹ̀, yẹ̀dí, yẹ̀dí ẹ̀gbẹ́ kan, yẹ̀dí. Tí ò bá mú, kí ló ṣe? Kátàn kátàn sókè. Tí ò bá mú again, ṣó yé ẹ? Ó wá di kó máa contrast ẹ̀ in and out pẹ̀lú ọkàn ẹ. Wàá get ẹ̀. Báwo ló ṣe fẹ́ get ẹ̀? Mo ti sọ fún yín pé kẹ́ ẹ lọ sí practice. Ọmọ ẹ fọwọ́ yín, ọmọ ẹ gé èékánná yín, ọmọ ká yín, ẹ ti bọnú abẹ́ yín on your own level. Wàá get in and out tí mo sọ in and out yẹn. Wàá ṣí, wàá close ẹ̀, wàá ṣí, wàá close ẹ̀. Tó bá dẹ̀ ń ṣí, tó ń close ẹ̀, wàá máa mú ringing tone alálùbáríkà jáde. Wàá máa mú ringing tone alálùbáríkà jáde. Àti ọkùnrin bá dẹ̀ ń ṣe lọ́wọ́, àyàn ẹ dúró bọ̀rọ̀ gidi. Àwọn ẹ̀yin kan, ọkùnrin ò tètè wá lórí yín torí pé ẹ̀ ń dúró bọ̀rọ̀ gidi ni. Kí ni ọwọ́ rẹ̀ ń ṣe? Ó yẹ kó wà lórí ọyàn rẹ̀, orí ọyàn rẹ̀. Àọ́ fún kó wà very very intense. Jẹ́ kí ọwọ́ kan wà lórí ọyàn, kí ọwọ́ kan kó wà níbi balls, kó máa fi ṣeré ródóródó. Kó tún at once, kó tún fi tabẹ́ yẹn lẹ̀, kó tún fọwọ́ kan orí ọyàn yẹn, kó fọwọ́ méjèèjì sórí ọyàn yẹn. Bó ṣe máa ń trigger obìnrin tí wọ́n bá fọwọ́ méjèèjì sórí ọyàn rẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń trigger àwọn ọkùnrin tára wọn sì dá tí èèyàn bá fọwọ́ méjèèjì sí orí ọyàn wọn. Then ìgbà míì wàá interchange, wàá fọwọ́ ọyàn kan kalẹ̀ lẹ̀, ṣó yé ẹ? Wàá fọwọ́ kan sórí orí ọyàn, wàá fọwọ́ kan sí ibi balls, wàá dẹ̀ máa give ringing tone tó dáa. Ọkùnrin bá ń gbé fún ẹ, kì í ṣe pé wọn náà ó sùn bọ̀rọ̀ gidi, wàá máa gbé fún close. Ó gbé fún ẹ báyìí, wọn náà ó return ẹ báyìí. Bí ẹni tó ń gbá batting àbí tẹ̀ ń gbá table tennis, bí ẹni pé ó máa wá, ah, ó máa wá. Okay, kò tẹ̀ wá wá, ẹ tẹ̀ wá ṣe kò wá wá. You understand? O ti try gbogbo ringing tone yẹn. This is the time for you to stand up. Dìde ńlẹ̀lẹ̀. Tó bá dìde ńlẹ̀lẹ̀, kẹ́ wá ṣe reverse cowgirl. Reverse cowgirl. Kí ló ń jẹ́ reverse cowgirl? Ẹ̀yin tèmi, topic yìí exclusive lọ́kọláya ni o, lọ́kọláya. Kò í ṣe fún mi, excuse me o, kì í ṣe fún àwọn ọmọdé o. Mo ti already gazette ẹ̀, mo sọ fún yín o. Ìwọ tó bá bá pàdé, tó bá ṣe mọ̀náfìkì, tó mú lò, tó lọ sọ pé kíyàwó rẹ̀ mú lò fún ọ, tó wá bá mi sọ rádaràda, gaskiya yín sọ fún ẹ pé lọ́kọláya ni mò ń kọ́. Wàá wá ṣe reverse cowgirl. So reverse cowgirl, ìwọ ni wàá gun. Ẹ lè kúrò lórí bẹ́ẹ̀dì pátápátá. Bóyá bẹ́ẹ̀dì yín gan ó ti ń pa action, ó ti pẹ́. Tí bẹ́ẹ̀dì yín bá ti pẹ́, change bẹ́ẹ̀dì yín. Ẹ change position, bóyá kẹ́ ẹ lọ síbi sitting room àbí kẹ́ ẹ lọ síbi chair, you understand? Ìwọ wàá wá jókòó, wàá kọ ẹ̀yìn, wàá kọ ìdí ẹ. Àfi tí ọkùnrin yẹn bá ti kú, wàá kọ ìdí ẹ báyìí. Tó bá kọ ìdí ẹ, ṣó yé ẹ? Látẹ̀yìn lẹ máa máa ṣe bẹ́ẹ̀ yẹn. Wàá wá ní access. Èyí tí o wà ní orí missionary tí ọwọ́ rẹ ò ráyè débi balls dáadáa, wàá wá kọ ẹ̀yìn, wàá wá máa fi balls yẹn ṣeré. Bó ṣe ń fi ọwọ́ ṣe ródóródó, bẹ́ẹ̀ náà ni wàá máa fa wọn lá. Wàá wá tún ní oore ọ̀fẹ́ láti máa tap ibi perineum. So tó bá tap ibi perineum yẹn, á máa fún ní sensation nínú prostate ẹ̀. You understand? Bó ṣe ń fi balls yẹn ṣeré, tó ń lá, tó ń lá, bẹ́ẹ̀ náà ni wàá máa fún perineum yẹn, wàá máa tap ẹ̀, tap ẹ̀, tap ẹ̀. Wàá dẹ̀ máa ṣe kí ni? Wàá máa return bí table tennis. Wọn kò wọ́n ti jòkó lẹ́kọ̀ọ́ ẹni, wàá máa return ẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ kì í ṣe abẹ́ obìnrin tó gbẹ o. Wàá ṣe rẹ̀ léṣe abẹ́ obìnrin tó juicy. Mo ní ẹ kàn sí àlímọ̀wọ́ tó bá ti gbẹ, kẹ́ ẹ kàn sí, ṣó yé yín? Obìnrin náà máa ń gbádùn ẹ̀ náà. Ẹ máa máa return it back to back, back to back, back to back. So wàá máa tap o, mo ṣáà fẹ́ stress àárín yẹn dáadáa. Wàá máa tap bí perineum yẹn. Wàá sọ wípé bí perineum, kí ló ń jẹ́ bí perineum? Perineum ni àlàfo tí ó wà láàárín ẹpọ̀n sí ibi fùrọ̀ yẹn. Ẹ̀hẹ́n, àárín yẹn tó dàbí ẹni pé wọ́n hun yẹn, wọ́n hun pẹ̀lú needle, àárín yẹn, wàá máa tap, wàá máa fẹnu lá ibi kórópọ̀n yẹn. Bẹ́ẹ̀ náà ni wàá máa fẹnu lá ibi perineum tí mo sọ yẹn. Yes. Wàá dẹ̀ máa ṣe kíni, even o lè máa cycle ibi ẹ̀ fún ọkùnrin tó jẹ́ pé ó kọ̀ kò wá. Wàá máa cycle ibi ẹ̀yìn ìdí rẹ̀ dáadáa. Ó máa wá. Kó tó parí gbogbo èyí tí mo sọ yìí, ó máa wá. Ọkùnrin tó bá wá, nǹkan tí a máa ń ṣe náà ni pé a máa ń concentrate ní ti softness, ní ti tenderness. Torí tó bá lọ ṣì lò, instead tó yẹ kó fún ní sensation tó máa dùn, kó má fún ní pain sensation. Kì í ṣe pain sensation là ń wá nísìn. So this is just the few tí mo lè sọ. Then meanwhile, ìwọ ọkùnrin, ẹ máa mu omi. Mi ò sọ pé kó lọ mu omi drum. Mi ò ní kó mu omi drum. Kẹ́ ẹ mu omi nígbà tí ara bá béèrè. Kẹ́ ẹ dẹ̀ máa jẹ oúnjẹ tó máa máa increase àtọ̀. Bí ọkùnrin náà ṣe ń dàgbà, ṣó yé yín, oní testosterone rẹ̀ ń reduce, tó ń diminish. Bí testosterone ṣe ń diminish, òun náà ni àwọn àtọ̀ ó máa dàbí ẹni pé wọ́n fẹ́ mọ́ sá sẹ́yìn. Do you understand? Then ìwọ ọkùnrin tó bá kí ń ṣe ìbálòpọ̀, ó ṣeé ṣe kí àtọ̀ rẹ náà má fẹ́ sábà máa wá. Do you understand? So mo rò pé ìwọ̀nba tí mo sọ yìí Like irú ọkùnrin tó bá ń suffer pé kò tètè wá, tó bá ti ń lose ìyàwó rẹ̀ fún ní sensation, gaskiya gbogbo tá a sọ yìí, tó bá máa kó pọ̀, kí ṣe pé ó lè mọ jẹ́jọ́ kan, kò í ṣe jọ́ kan ló máa ó lè lo gbogbo ẹjọ́ kan. Èyí system tí mo sọ yìí, kódà mo ti sọ system tẹ́lẹ̀ lò ní even 6 or one year. Tó bá ṣe léyìí fún ìgbà díẹ̀ o, wàá tún lò lé nígbà díẹ̀. Like school ni school, school ní ilé ọkọ, school ilé ọkọ ní school. So every time lè à ń kọ́ eléyìí tèmi kọ́ yìí náà, mi ò gbé wá látọ̀run, ilé ayé náà láti kọ́ papọ̀. So that is it. Ẹ̀yin tèmi, àwọn kò kí ń gbẹ. Mo sọ fún yín pé herbs alálùbáríkà wà, ẹ kàn sí mi. Fún ìwọ ọkùnrin tó wàá fi dúró dángájíá, ẹ kàn sí mi. Èèyàn kan sọ fún mi pé Àjíà, ó béèrè question yẹn pé tí yẹn bá fẹ́ bí ọmọkùnrin, ìfá mi ìrántí dá lóhùn. The only thing tèmi mọ̀ ni pé tó bá fẹ́ bí ọkùnrin, lo herbs mi. Tí ọkùnrin bá ti ní energy, DNA ẹ̀ ó máa superb. Chromosome tó máa produce kì í ṣe chromosome X, chromosome Y ló máa produce. Tí ọkùnrin bá strong, tí ọkùnrin bá ṣe lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ nígbà ìbálòpọ̀, òun ló máa produce chromosome X. Ìyàwó rẹ̀ dẹ̀ ní standard ní tìyàwó rẹ̀ constant ní X. X á wá lọ pàdé X, ó di obìnrin. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá strong, tó strong bí ọkùnrin nígbà ìbálòpọ̀, Y ni wàá produce. So the only thing tèmi máa advice èèyàn tó ń wọ́kùnrin, kó ṣàlò herbs mi. So ẹ contact mi tí wọ́n bá desire rẹ̀ lórí nọ́mbà tí máa kọ sí WhatsApp. Yes, ẹ̀yin tí ẹ bá dẹ̀ mọ̀ pé ojú máa ń tì yín tẹ́ bá ti fẹ́ ṣe ìbálòpọ̀, tí ọkùnrin ti rí pé gbogbo ara obìnrin yẹn ó clean o, tí èso ní jẹnajẹna lára, like àwọn míì like alẹ́ alẹ́, so ẹ lè ó da lọ́kọláya lálẹ́ nígbà míì, ẹ ń paná alẹ́ là ń ṣèkà.